Ló jẹ̀bi nínú èèyàn tó lóyún sínú tó lọ bá ọkùnrin pé kó jọ̀ọ́ káwọn jọ máa ṣe wọléwọ̀de? Bóyá mọ̀ àbí kò mọ̀, nínú voice note yìí ẹ máa mọ̀. Àti ọkùnrin tó gbà nígbà tí èèyàn tó jẹ̀bi ọmọ afẹ́ síyàwó rẹ̀ tó wá bẹ pé òun like ẹ káwọn jọ máa ṣe wọléwọ̀de, ará chọ́ọ̀ṣì yín tó ní o, ó sì gbà láti máa bá a lájọṣepọ̀. Ta ló wá jẹ̀bi nínú àwọn méjèèjì? Ṣé ẹni tó gbóyún olóyún wá fún ni tó ní ká máa gorí ẹ̀ ni, àbí ọkùnrin olójú kòkòrò tó gbarú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ẹ má bá mi ká lọ, ẹ bá mi gbọ́ voice note. Ẹ farabalẹ̀ o, gbọ́ voice note yìí o. Nìkan ni wọ́n dájọ́.
Ẹ káalẹ́ àǹtí Ṣeun. Ẹ ra mà. Ẹ kọjọ́ mẹ́ta mà. Ẹ̀hẹ́, ọ̀rọ̀ tí mo ní mo fẹ́ ṣàlàyé fún yín nípa ọ̀rọ̀ tí mo ń sọ̀rọ̀ nípa obìnrin tí obìnrin ṣe fún mi. Obìnrin ní church ibi tí mò ń lọ, mo ti marry, mo ṣe wedding, mo níyàwó, mo ti marry. So church ibi tí mò ń lọ gangan, ọmọ kan wà níbẹ̀, mo kàn dédé rí call ẹ̀ lórí fóònù mi lọ́jọ́ yẹn ni. Hello, ọjọ́ níta ló ń sọ̀rọ̀, ó bá dórúkọ ara rẹ̀ láti bo ló bá ní pé, ọwọ́ ìyàwó mi lòun ti gba nọ́mbà mi. Ah! Mo ní gba nọ́mbà mi bíi ti báwo. Ló ṣà sọ̀rọ̀, sọ̀rọ̀. Mo ṣà délé, a sọ̀rọ̀ lọ́jọ́ yẹn mọ́. Ìgbà tó yá ó tún pè pé, kí n jẹ́ kí èmi pẹ̀lú òun ríra, ó book appointment lótẹ́ẹ̀l. Ah! Kí ló ń ṣẹlẹ̀? A dé bẹ̀, a sọ̀rọ̀. Mo ní kí ló ń ṣẹlẹ̀? Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé, òun like mi, òun ṣe kíní kan, òun ṣe kíní kan. Bóun tiẹ̀ ṣe wà yìí. Ohun tí mo pé tó bá jẹ́ pé òun bá ká ní pé èmi àti òun ti pàdé tipẹ́ ni. Ohun tó ṣẹlẹ̀ sóhun tó ń lóyún fẹ́nìkan tí ó gbà lọ́wọ́ tó ń padà lọ ṣẹ́ dànù pé kò ní ṣẹlẹ̀ sóhun. Ó mọ̀ pé mo níyàwó. Ó lóun mọ̀, òun ò lé ìyàwó mi kúrò lọ́dọ̀ mi, kálukú ló máa ṣe tiẹ̀ lọ. Mo wá ní tọ̀. Pé kò sí wàhálà.
Ọ̀tọ̀ náà lọ́wọ́ ní
Daddy ẹ mú kan bẹ́ẹ̀. Pé kò sí wàhálà, pé ìyà ò lè kó lágbára tó bẹ́ẹ̀. Pé kò sí wàhálà. Kò sí wàhálà. So mo wá ní ó dáa pé màá máa, tó bá yá pé màá fún lésì. Pé ká jọ, ó ṣà yá, ó ṣà ń disturb mi, mo wá wò pé kò sí problem. Bí èmi pẹ̀lú ẹ̀ ṣe jọ ń sọ̀rọ̀ nìyẹn o. Mo ní kó máa wá mi wá, kí èmi náà máa wá. Láì mọ̀ pé ó ti lóyún. Mi ò mọ̀ pé oyún olóyún ni mo bá lé. Pé ah, madam, mo mọ̀ like kíní, mo ṣe kíní kan, ẹni ẹ máa sọ fún pé ah, ọkọ mi ló rà fún mi. So mi ò mọ̀ pé ẹ káalẹ́ ìyá ọ̀gá mi. Mi ò mọ̀ pé nǹkan tó ń fa wàhálà nìyẹn. Mi ò mọ̀ pé ìdí nìyẹn tó fi ń lé mi kiri, tó fi ń trail mi kiri, tó fi ń sọ pé òun like mi, mo ṣe nǹkan. Ó wá ṣẹlẹ̀ pé ó message mi pé òun pé "I need you, I want sex." Mo wá sọ fún pé "I don't have time now." Pé mi ò ní time báyìí. Ó wá wá sílé mi ní, ó sọ̀rọ̀ fún mi ní bóyá bí Monday, ó wá di ọjọ́ Friday. Òun àti àǹtí ẹ̀ wá jọ wá sílé ọ̀dọ̀ mi. Wọ́n wá jókòó síta. Àwa ń ṣàwàdà àti ìyàwó mi. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà jọ wà níta. Náà jọ ń sọ̀rọ̀, náà jọ ń ṣeré, náà jọ ń. Mo wá dé, mo wá kí, báwo ni? Ó ní dáadáa ni. Mo kí ẹ̀gbọ́n ẹ̀ àti ìyàwó mi náà. Mo wọlé lọ́ ń tèmi. Ní ọjọ́ Friday yẹn. Tó ṣe pé mi ò mọ̀ pé ó lóyún. Gbogbo èèyàn ò mọ̀ pé ó lóyún, including ìyàwó mi gan ò mọ̀ pé ó lóyún. Àṣé ó ti fẹ́ bímọ gan. Mi ò mọ̀ pé àwọn stature kan tún wà tó tún máa ń rí báyẹn. Ó kàn sanra lásán. Ó sanra. Ẹnu kan tá kan rí mọ́ nìyẹn. A mọ̀ pé ó ti fẹ́ bímọ. Ó wá di ọjọ́ Sunday. Nítorí pé bó ṣe máa ń wá sọ́dọ̀ wa tó ṣe máa ń ṣàwàdà. Mummy ẹ̀ ò mọ̀ pé nǹkan kan wà láàárín wa. Tí n bá kàn fún lówó, kàn máa sọ fún mummy rẹ̀ pé, daddy lágbájá ló fún òun lówó o. Máa sọ fún un. Mo wá wò pé mummy rẹ̀ kàn pè mí ní pé kí n jọ́, ó rẹ Fíkáyọ̀ pé ó ń pariwo ẹ̀yìn òun láti àárọ̀, pé àwọn ò dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí, pé àwọn fẹ́ gbé e lọ sí hospital, pé káwọn lọ Ṣe test pé kò lè sí much lọ́wọ́ àwọn pé kí n jọ ṣé mo lè yá wọn ní 3,000. Ah! Wọ́n ní kò sí problem pé kí wọ́n máa lọ síbẹ̀ ní wọ́n bá dé bẹ̀. Tí wọ́n bá sọ pé ó bá ṣẹlẹ̀ sí, kí wọ́n jẹ́ kí n gbọ́ pé màá bá wọn send owó immediately. Ó bá di alẹ́, ó tó kàn bí 8 lálẹ́, mo bá pè mí, mo bá pè wọ́n pé à, ẹ pẹ̀lẹ́ bó wà lára ọmọ yín o. Ìgbà tí màá pè, mo rí tí ìyá ń sọkún. À, kí ló, ẹ̀rù tí ẹ kọ́kọ́ bá mi pé kí ló ṣẹlẹ̀? Ìyá ní òun dé hospital. Òní kan jọ kán bá òun test ọmọ òun pé kí ló ṣe. Doctor sọ pé kó lọ kẹ́rù ọmọ wá, pé òun béèrè pé ta ló lóyún. Wọ́n ní Fikáyọ̀ lóyún. Pé ó ní lẹ́ni tó parí period ẹ̀ tí ò tí pé 2 weeks yìí ló lẹ ní kí èèyàn lọ kó nǹkan wá. Oyún dà níkùn ẹ̀, wọ́n ṣàgbé wọ labour room. Ìgbà tí wọ́n máa jáde, àtòun àtọmọ obìnrin ni. Ah! Bí wọ́n ṣe ń sọ fún mi, ìyàwó mi náà gbọ́ pé à, ìyàwó mi ní ta ló bímọ. Wọ́n ní Fikáyọ̀ ló bímọ. Ìyàwó mi ní à, nígbà wo ló lóyún? Àti pé à, nígbà wo ló, pé báwo ló lóyún? Báwo ni gbogbo èèyàn, gbogbo church yẹn nígbà tó di ọjọ́ following Sunday, gbogbo church yẹn sọ pé ìgbà wo ló lóyún? Ṣé ọ̀sẹ̀ tó lọ tí ó wá church náà ló sáré lóyún tó fi bímọ ni àbí báwo ló ṣe ṣẹlẹ̀? Ìyá lòun ò mọ̀. Gbogbo èèyàn sọ pé àwọn ò mọ̀. Mo dẹ̀ jẹ́ ẹnìkan tó ṣe pé mò ń ṣiṣẹ́, mo máa ń rí owó dáadáa. Mo kàn notice pé ó kú bóyá bí one month tí girl yẹn máa bímọ. Mi ò fi taratara ní much lọ́wọ́. Mo dẹ̀ ṣe project kan lọ́wọ́. Mò ń kọ́ ilé kan síbi kan lọ́wọ́. Mo wá wò pé kí ló ń ṣẹlẹ̀. Mo tún wá wò pé àbí ilé tí mò ń kọ́ ni ó ń fi mi ní àbí kí ló ń ṣẹlẹ̀. Mo wá wò pé à, kí n tí ẹ máa wò pé kò sí problem fún un. Àǹtí Ṣeun. Bí mo wá wò pé à, àṣé oyún olóyún ni mò ń bà lé ló fà á tí nǹkan báyìí fi ń ṣẹlẹ̀ sí mi. Mo wá jáde sí pé kí n tí ẹ rí kí ló ń ṣẹlẹ̀. Mo wá rí pé oyún olóyún ni mò ń bà lé ló ń fa ìfàsẹ́yìn. January lèmi àti ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ń sọ̀rọ̀. Ó dẹ̀ bímọ nínú oṣù kẹrin. Ó bímọ ní bóyá bí on one, bóyá Sunday, first Sunday of April náà ló bímọ. First Sunday of April ló bímọ nínú oṣù kẹrin. Ah! Kí ló ń ṣẹlẹ̀? Kò yé mi. Gbogbo ẹ̀ ṣáà ń, ohun ìyàwó mi gan nínú ilé gan tí mọ̀ pé kí ló ń ṣẹlẹ̀ sí mi. Ah! Mo wá ń wò pé kò tiẹ̀ yé mi. Ṣé kí n explain fún pé ọmọ tó mú wá bá mi, ọmọ tó fún ní nọ́mbà mi, òun ló fa eléyìí ni? Àbí ọ̀rọ̀ tí ó ń sọ fún àwọn èèyàn pẹ̀lú nǹkan tí ń bá ṣe fún un, òun ló fa eléyìí ni? Tó dẹ̀ trust mi pa. Ẹ ra mà ìyá mi. Yes ma. Tó dẹ̀ trust mi pa. Tó jẹ́ pé kò sí nǹkan tí mo sọ fún un tí ó gbà. Tó trust mi pé mi ò lè ṣe irú nǹkan báyìí. Kí ni mo wá fẹ́ sọ fún un pé ó ń fa wàhálà báyìí? Nǹkan tí ó tiẹ̀ yé mi nìyẹn. À, obìnrin burú o, àǹtí Ṣeun. Èmi mo lọ sanwó hospital. Pé kí, à, ìgbà tó bímọ gan, ọlá pé mo ti promise mummy ẹ̀, èmi mo lọ sanwó hospital. Pé tí n bá san, tí n bá yarí, tí n bá kàn dédé yarí pé kò sí owó lọ́wọ́ mi, mummy ẹ má bínú ẹ jọ̀ọ́ mi ò lówó lọ́wọ́. Wọ́n máa wò pé à, bóyá torí nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ni mo ṣe fi ṣe bẹ́ẹ̀, pé àbí torí ìwà tọ́mọ. Kò wá yé mi rárá rárá. Ó tún wá di ní àná, ó gbọ́mọ sílé. Ọmọ tí pẹ̀lú nǹkan tẹ́ ẹ ní pé kí ni mo ṣe sí i, kò tí mọ̀ mi o, kò sọ pé èmi mo ní o. Torí kò lè sọ, kò sẹ́ni tó lè mọ̀ ní church pé èmi pẹ̀lú ẹ̀ ní irú nǹkan báyìí. Kò sẹ́ni tó lè mọ̀.